Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ìyàwó ìgbàlódé, ẹ̀yin ìyàwó àsìkò tẹ́ ń pera yín ní Modern Wife Association lásìkò tá a wà yìí, tó ṣe wípé ẹ̀yin ò lọ́nà kan àìfi rọ̀kan lọ́wọ́ àfọ̀rọ̀kùngbákùngbé. Bọ́kọ bá jí làárọ̀, ọ̀rọ̀ òsì lẹ́sọ̀sìn. Bọ́ bá délé lálẹ́, torí yín gan súpesúpe làyà rẹ̀ mọ́ mi kó tó wálé lálẹ́. Ìlọ́jọ́ kan yín ọmọ pẹ́ wọlé ọ̀rọ̀ àgbọ̀sọgbánù. Ẹ̀ sì mọ̀ wípé ebi ni máa ń pani bákan náà, ọ̀rọ̀ ìdùn ní bákan náà. Tó o bá lọ fi ọkàn ọkọ balẹ̀ pẹ̀lú bí ìlú ṣe rí lásìkò yìí, tó o wá fẹ́ kọ ọkọ, ẹni tó bá lọ́ọ́ kọ ọkọ lásìkò yìí, ṣé ẹ mọ̀ wípé bá a bá torí ìyáálé ọkọ fi ọmọ wa sílẹ̀ tá a gboko bòmíì lọ, ìyá tá a fẹ́ jẹun, ọmọ wa jẹ̀yà, yóò tún jẹ́wé ìyá o. Ẹ má fi ọkọ sílẹ̀ mọ́ mi. Ìyá onímọ̀sá máa sọ̀rọ̀ kan wà lóbìnrin tó bá gọ̀ ní ó jẹun ọkọ, eléyìí tó bá rí yà ò ní lè jòkóó, tó bá ti rí yà ní ọ̀họ̀ rẹ̀rẹ̀. Gbogbo ẹni tó bá ti wá fi ìyáálé ọkọ lẹ̀ tí ò fẹ́ jẹ́, kò ní jèrè ọmọ, kò tún ní jèrè ọkọ. Ẹ jèrè láàárọ̀ yìí, ẹ jèrè lọ́sàn-án yìí, ẹ jèrè lálẹ́ yìí, ẹ tún fèrè jẹ̀kọ o. Gbogbo òbí rere, abiyamọ rere tó bá dúró lọ́ọ̀dẹ ọkọ láti jẹ́ kí ọmọ gbádùn ìyá.